Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi jẹ àǹfààní iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi jẹ àǹfààní iṣẹ́ yìí. Àṣẹ ni, àṣẹ ni, bẹ́ẹ̀ ni, àṣẹ ni. Àṣẹ yìí kéré, ṣùgbọ́n ẹ bá mi wá ẹja òjìjí ààyè kan. Ẹ bá mi wá panumọ́ abàfẹ̀, panumọ́ abo, ohùn pẹ́pẹ́yẹ. Ẹ bá mi wá ohùn ẹlẹ́dẹ̀, ohùn ẹ̀dẹ̀. Ẹ bá mi wá, ẹ bá mi wá àkùkọ adìẹ odidi, odidi ẹyọkan, ohùn adìẹ. Ẹ bá mi wá adìẹ odidi kan. Àkùkọ ni o, àkùkọ adìẹ ni o, àbí odidi atare ẹyọkan. Ẹ bá mi wá ẹ̀kọ́dẹ kan. A ó jó gbogbo àwọn kíní papọ̀. Abadi a ní fọ́kàn adìẹ yẹn o. A ó jó gbogbo àwọn kíní papọ̀. A wá bù sínú, tábà ti jó tán, a ó bù ú inú òwú akẹ́sẹ̀. Ẹ bá ti bù sínú òwú akẹ́sẹ̀, a wá dì mọ́ àgádágodo kíì tó máa ń ní kíní kíì lẹ́gbẹ̀ẹ́ yẹn ni o pẹ̀lú. A wá dì ní òwú ìmùlẹ̀. A wá dì mọ́ igi àtòrì, igi àtòrì. Àwọn tí ò bá mọ igi àtòrì, wọ́n lè pè mí sórí nọ́mbà yìí: 08104734120, tàbí kó wá WhatsApp mi. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà, ó ní ọ̀fọ̀ o, ó ní ọ̀fọ̀, ọ̀fọ̀ rẹ̀ ní. Ẹja òjìjí kì í wọ inú omi kí ó má gbóná. Panumọ́ abo kì í bá abo wíjọ́. Panumọ́ àbàfẹ́ kì í bá abàfẹ́ jiyàn. Òfúòfú ní ti pẹ́pẹ́yẹ. Ọ̀rọ̀ hùrùnhùrùn inú ẹlẹ́dẹ̀ ní ń gbé. Àkùkọ kì í kọ ohùn ọmọ rẹ̀. Kí ọlọ́jọ́ ẹ̀ní kó wá gba ohùn, kó wá gba ohùn mi, èmi lágbájá ọmọ lágbájá. Ẹ wá sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ sí. Àṣẹ ni. Nǹkan tí ẹ bá fẹ́ sọ sí, ẹ sọ sí. Ó yá, kẹ́ wá tì í. Kẹ́ wá tì í. Àṣẹ ni o. Ẹ bá fẹ́ gba owó lọ́wọ́ ẹnìkan, ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹnìkan, àkùkọ adìẹ yìí la máa pa fún, a máa pa sí àgádágodo yìí. Àkùkọ yìí la máa pa sí. Ó dògùn o. Ẹ má fi ṣe kà, ẹ má fi ṣe bí o, àṣẹ ni o. Ẹ má fi kíkà. Nǹkan tí ẹ bá fẹ́ tọrọ lọ́wọ́ èèyàn, ẹ má jẹ́ kí n sọ èyí tó kù, torí àwọn ẹlòmíín wà tí a bá sọ gbogbo ẹ̀ sí, àwọn ọmọ ọlọ́mọ náà máa fi wá káàkiri. Ẹ̀yin àgbàlagbà, ẹ dọ́ṣẹ́ ìwò kẹwàá fúnlé lábọ̀, kò ní bàjẹ́ fún wa.